Maybe this is the beginning of people growing up, of people standing up on the right side, of people saying, "I want to be truthful," of people saying, "I don't want to be an evil person."
Oh, okay. Thank you, friend.
So I don't want you guys to think, I don't do gbemora. If you know me very well, I say it as it is.
Ọlá Light, happy Sunday.
But there are some few pointers that needs to be corrected. And I'm going to go into it step by step. And I'm going to come to bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ gangan. So now we are going to tell you how it happened. And I'm very sure if you watch the show, both of you that have done shows today, you will pick your facts from here and you will be able to join it with the facts that you have. Then you will know the truth and where to go. So I've watched both shows. Mo rí ọ̀pọ̀lọpọ̀ òótọ́, which mo was so surprised wípé sometimes tán bá ní èèyàn máa bá, tán bá ní o máa bá àgọ̀ níbẹ̀, tó bá bá ọgbọ́n níbẹ̀, ṣé o mọ̀, ó máa jọ ẹ́ lójú. But tán bá ní o máa bá ọgbọ́n níbòmí, tó bá bá àgọ̀ náà bẹ́ẹ̀ níbòmí, wàá tún ṣe é bákan. So today I'm surprised. I'm not going to lie. Mo was surprised. But having said that, none of you are better than each other. I'm going to be honest. Okay. So can we clarify something? I'm very sure most of you watch Alhaja Jokotade show from the beginning when those babies came to her. She met them ní shop wọn náà ti gbà pàdé wọn, and she decided to help. So first thing I want to clear and I want to ask Iyaladiye is this. So I'm coming to you first. Iyaladiye, I'm coming to you. Fẹ́jẹ̀wẹ̀. Ṣé o mọ̀ pé mo ti sọ̀rọ̀ kan fún ẹ rí? Mo ní ẹni tí aráyé bá ń ṣàdúrà fún, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ń ṣépè fún, àdúrà yẹn ò lè gbà.
Oh, okay. Mọ́mí Mary Akíntọ́lá. Àbíkẹ́ ló ń pè ní ẹlẹ́dìẹ.
Òun ló ṣe jẹ́ kí n kọrin Sàláwà kan fún ẹ pé Ọlọ́run ọba tó ní mí, mo sádìọ́ lórí ọ̀rọ̀ ìgbésí ayé mi. Ọ̀tá ń retí kó fẹ́ ṣubú ná, má jẹ́ ń ṣubú dànù lójú ọ̀tá. Àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ ní dénú, tí wọ́n ń ṣàdúrà fún táwákà, bọ́lọ́run bá ti gbàdúrà rẹ, wàhálà yìí ó yegeyege. Ọwọ́ àdúrà rẹ tí ó tẹ́, má jẹ́ ń káwọ́rọ̀ lófìfo lọ́lá náà bí Muhammad ọ̀là lókùrìá ní ọ̀rọ̀ Ọlọ́run. Let me take you back to last year when I did a show. And I said to you, until the day tó bá dẹ́kun ìwà ìbàjẹ́, Bíbélì níjọ́ tó bá dẹ́kun ìwà ìbàjẹ́, jọ́ náà la ó bá ọ̀jẹ́ kanlẹ̀. Until the day you come out and take responsibility, take accountability of all the evil that you have done, and apologize to everybody that you have offended, including babies. Àti ńláṣọ àṣírí, ó máa difficult fún ẹ. Kí ló fa flagging?
Ọ̀rọ̀ ńlá.
You don't need to flag me. You don't need to flag me. You
Ṣẹ́gbọ́n tí Sister Wọnúọlá sọ mẹ́yìn. Ó ní until ó dìgbà tí Àbíkẹ́ bá jáde tó jẹ́wọ́ gbogbo nǹkan evil tó ti ṣe. Ó ní until then, gbogbo àwọn ọmọ kékeré tó ti ṣe evil sí, ó nígbà yẹn ló máa tó daṣọ àṣírí bò ó. Tẹ bá wo ìgbà tán ti ṣe ṣóyè àti gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sábìkẹ́ lẹ́yìn, ẹ rí i pé òtítọ́ ọ̀rọ̀ làwọn àǹtí ti sọ sí gbogbo ẹ̀yìn tá a kò mú léré bíi pé fracas ló ń sọ. Ẹ wá sọ fún mi, aṣọ àṣírí wo ló bo Àbíkẹ́ gan lẹ́nu? Kò sí. Ṣó láṣọ àṣírí gan? Èmi lólórí ń kọ́ mi lólórí. Ṣé bóun la fetí gbọ́nu voice note yẹn tí wọ́n lè dànù lẹ́kọ̀ọ́ tẹ̀ tó ń jàjà yálé? Wọ́n ti kọnu sí láti how many years ago, síbẹ̀ wọn ò dẹ̀ fẹ́. Wọ́n dẹ̀ ti fẹ́ yàwó tó márùn mẹ́fà sí palace, wọ́n dẹ̀ ń fòun ṣe lágídígba. Àbí ṣé títí orí ọ ní pé kí n gbóyún lọ fálára la fẹ́ sọ ni? Kò sáṣọ àṣírí lára ẹ̀, torí ìwà burúkú, ìwà òṣì tó ti wù, ìwà ká máa ta ni, ká máa ṣèkà fún ni, ìwà wèrè, ká máa lọ máa dẹ́kun, kó máa rí pé yàn ń ṣoríire, ká lọ máa fẹ́ fa onítọ̀hún náà jábọ́. Ìwà burúkú tàbí kẹ́ ń wù lẹ́yìn òun nìyẹn, especially tó bá ti rí pé Dorcas Adéyínká fẹ́ ṣoríire báyìí, àbò ń ṣe nǹkan tó ní láárí jù òun lọ, bó ṣe fẹ́ ba bẹ̀jẹ́ ló máa máa wá. Mélòó mélòó la fẹ́ máa sọ? Ẹ ti gbàgbé ìgbà tá fẹ́ joyè ni. Gbogbo bó ṣe ń pe ọba níwájú lẹ́yìn, tó ń ṣe gbẹ, tó tún ń send àwọn ìhòòhò. Hey, thank you so much for the stars, Mommy Alex, God bless you, ma. Tó tún send àwọn, tó ń send fídíò, tó ń send ẹ̀ sáwọn lọ́balọ́ba, tó ń send ẹ̀ sáwọn èèyàn pé kọ́ lọ́ máa fi hàn àwọn ọba pé kọ́ máa fi Dorcas Adéyínká joyè méjèèjì tó ń jẹ. Gbogbo ẹ̀ náà ní Dorcas wá sọ fún wa. Ẹ ti gbàgbé ni. Ìwà burúkú, ìwò òṣì tó ń wù lẹ́yìn nìyẹn. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ́rù pé ó máa grow sáàbàdà? Kò lè grow láíláí, kò lè ní láárí, kò lè débi ògo ẹ̀, kò lè débi nǹkan tó ń lọ́kàn, torí ìwà burúkú tó ń wù fẹ́yàn lẹ́yìn. Ìwà burúkú, ìwò òṣì, welcome aboard, Mummy Roslyn, tó ń wù fẹ́yàn lẹ́yìn ni òfin lè jẹ́ kó débẹ̀. Ẹ bóun náà sọ yìí, until ìgbà tó bá dẹ́kun, until ìgbà tó bá jáde tó wá kọ́wọ́ sókè gbogbo evil things tó ń ṣe lẹ́yìn. Láìsí yẹn, aṣọ iyì, aṣọ ẹ̀yẹ máa fàya mọ́ lára ni. Gbogbo ìtẹ́ ń gbọ́, gbogbo kínní ọ̀pọ̀ iṣẹ́ orí burúkú tó ń ṣe lẹ́yìn nìyẹn. Bí kí wọ́n ṣàrí pé boss lady ń ṣeré, wọ́n bá àwọn èèyàn gidi ṣe, wọ́n ṣe fẹ́ yọ bọ́ ṣe máa sáré láti make sure pé àìrọ́ o, kò sẹ́ni gidi tí boss lady bá rìn lọ́ máa wá káàkiri. Iṣẹ́ burúkú tàbí kẹ́ ń ṣe lẹ́yìn nígbà tí ò níṣẹ́, tí ò lábọ̀, ó di dandan kó bẹ̀rẹ̀ sí ní torchlight ibi káàkiri. Ó di dandan kó máa ṣe torchlight kiri, evil things, kó máa plan evil fèèyàn lẹ́yìn. Bí gbogbo ẹ̀ náà lẹ ti ń rí, kò yẹ pé à ń fi ń bàjẹ́.
Kò ṣe pé à ń sọ̀rọ̀ burúkú nípa ẹ̀. These are things tó ń ṣe everybody ń gbọ́. Àbí ṣé ká ṣé èyí tó ṣe fún mummy Esabod lọ́jọ́ tó mú mummy Esabod lọ sí Nàìjíríà la fẹ́ sọ ni? Ẹ já play ẹ̀kẹfẹ́ nara yín gbọ́. Aléyàn ń ṣe evil. Thank God pé Sister Wọnọlá náà fìdí ẹ̀ mú.
Ọdún get right ni pé Mi ò bínú sí ẹ rí pé o kórìíra mi rí.
Ẹ gbọ́.
Mo láì bó ṣe kórìíra o láti kórìíra mi náà. Èmi mo mọ àwọn tó ń mú ẹ lọ sí Èkó kó máa kọ́kọ́ fojú gan ní Èkó láti 20 years tán ti sọ bèbè wọ ẹ.
Ṣé ń gbọ́?
Àbíkẹ́ Jagaban ló gbé ẹ lọ.
Mo kàn fẹ́ mo fẹ́ point kankan
Mi ìdẹ̀ gbẹ lọ pẹ̀lú inú rẹ o, má jẹ́ n pa. Ó mọ̀ pé mi ò hide kìíní yẹn rí.
Ṣé ń gbọ́?
Mo lọ lẹ́yìn, mo lọ bá àwọn èèyàn, mo ní kán jẹ́ ká tiẹ̀ mọ́lé.
Wọlé.
Mo fi Ọlọ́run búra fún yín.
Ẹ gbọ́, nígbà tí ó lọ sí Nàìjíríà pẹ̀lú màmá Esabod lélẹ́yìí o, tó ní pé ó dàpọ̀ ní K1 ní kan jọ wá sí Nàìjíríà or something, mi ì fi bẹ́ẹ̀ understand ibẹ̀ yẹn dáadáa. Ẹ gbọ́ ohun tó ń sọ ní pé pẹ̀lú bóun ṣe mú mummy Esabod pé káwọn lọ Nàìjíríà, evil mind tóun ní sí wọn ni pé kán tì wọ́n mọ́lé. Ṣé bóun lẹ gbọ́ tó ń fẹnu ara ẹ̀ sọ yìí?
Inú bí mi gan báyìí lè ṣe dèmí lọ́wọ́ mú pé tí n bá dánwò wọn á pọ̀ mí lọ́mọ.
Ṣé ń gbọ́?
Mo fi Ọlọ́run búra fún ẹ, mo tún fi Ọlọ́run búra, ó plan ẹ̀.
Mo plan ẹ̀. The same thing tó ṣe nígbà táwọn ìyá àbejì náà nìyẹn. I spearheaded it. Bó ṣe máa ń plan ní evil, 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 evil káàkiri everywhere nìyẹn. The same thing tó ṣe náà pẹ̀lú gbogbo ìtàn rí pẹ̀lú àwọn ìyá àbejì, gbogbo ìtàn rí pẹ̀lú kéèyàn kọ́ lọ máa competition orí burúkú. The same thing tó ṣe fún Sister Jókòtádé lánàá tá à ń play, tó lọ fi NGO wọn, tó lọ fi lọ competition against Sister Jókòtádé. Wọ́n á máa ṣe evil things yẹn lẹ́yìn, wọ́n á ṣojú furu wá síta bíi pótì àwọn ò ṣe nǹkan kan. Ẹ bá mi sọ fún un, ó dìgbà tó bá bọ́ta wá jẹ́wọ́ gbogbo orí burúkú tó ń ṣe lẹ́yìn ló máa ráṣọ àṣírí bò. Láìsí yẹn, òfútù fẹ́ tẹ̀ ní gbogbo tó ń bá ká, òfútù fẹ́ tẹ̀ ní gbogbo everything tó ń bá ká. Mélòó mélòó evil things la fẹ́ máa sọ? Mélòó mélòó? Ṣé ìtọ́ lọ bẹ́ kíní sájà fún boss lady ní ká sọ ni? Àbẹ́yìn tó ń plan lẹ́yìn? Ṣé gbogbo ètò lọ ń kọ fake petition káàkiri ní ká sọ ni? We all know pé tó bá ń wá ta ní bàbá evil lórí social media, àbí kẹ́ni kẹ́ kọ́kọ́ náwó mú, àbí kẹ́ni kẹ́ ṣe kí ni òun ni kẹ́ kọ́kọ́ náwó mú. Máa gbọ́ lọ.
Ohun mi káwọn bàbá yẹn gbé ẹ.
Ṣé ń gbọ́?
Ohun mi kò fojú rẹ́wọ̀n rẹ̀ mi ní parọ́, mo ṣe. Àyìndé ló press me down. Àmì inú mi dùn nǹkan tójú ẹ̀rí lé ni. Tó bá jẹ́ pé daddy mi ò sọ pé Àbíkẹ́ ò gbọ́dọ̀ ṣe é, mo fẹ́ ká parí kínní, olórí burúkú ẹ̀ wàá ti lọ bí 7 years nínú time ẹ̀ báyìí wá.
Wèrè yẹn. Ẹ bá bínú o, mo kàn mọ́mọ́ play ibẹ̀ yẹn fún yín ni pé ó ti ń plan evil, kò ń ṣèní, kò ń ṣàná. Evil ni tó bá ń wá gbogbo ara ìkìdá evil òun ni. Kódà ó ní oró ju èṣù gan lọ. Sincere apologies to Mummy Esabod lórí orúkọ tó pè wọ́n bẹ́ẹ̀. I just wanted to play this show. I wanted them, mo fẹ́ kí n fẹ́ fi buttress point tí Sister Tọwọ́nọlá ń sọ ń bíbáyìí ni pé she is what? She is evil. Ẹ já máa gbádùn ẹ lọ.
To flag me. You all had your show. You all had your show. Until tó bá dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Until tó bá dẹ́kun ìwà ìbàjẹ́. See, àṣírí ẹ̀ ò lè bò. O ò lè gba yìí lẹ́nìwé ẹ̀. Torí abatẹnijẹ́ ni ẹ́. Ó yẹ kó dọwọ́ bojú ni. Tó bá ṣèmi nìwọ ni pẹ̀lú ìhà tó kọ sẹ́ni tó lọ join pẹ̀lú láti wá bá mi jà. Tó pẹ̀lú nǹkan tó ṣe fún ẹ lẹ́nìí, kò yẹ kó jáde kó sọ̀rọ̀, ó yẹ kó ní nǹkan tó ń pè ní tìjú. Àmọ́ ìjọ tó ń pín ìtìjú, miss call ló wà. Ò sí nílé. Ó ò lè láṣọ àṣírí. Ó ò lè láṣọ àṣírí. Your main plan on those babies, I will tell you all tonight. Ẹ máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ yẹn níbí báyìí lẹ́nìí. The main plan tó ní fún àwọn ọmọ yẹn gangan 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 gangan, I will tell people tonight. Ó mọ̀ pé èmi ò bẹ̀rù àti ń tú àṣírí ẹ̀. Gbogbo ìta sọ sẹ́yìn nípa ẹ̀ fúnra rẹ̀ ló padà jẹ́ káyé mọ̀ pé òdodo ni. Kò dẹ̀ sí mélòó dẹ̀ ni máa sọ nínú ọ̀rọ̀ tó máa ní mo purọ́. Èwo ni mo sọ ń pẹ́ tó jẹ́ rọ́rí? So people will know that I'm not lying about you. And I don't draw Arabu. The Arabu is for you. Ìwọ ló máa ń ṣàràbù.
Exactly.
Èmi ló ń bàjá.
Ọláníyan Deborah Banke. Exactly. She was. I think I have that video where she was praising, she was shouting, "Amamewe, ah, yala ya." Whereas she has another intention láti ṣèkà fún wọn. Òun lẹ̀ ń gbọ́ yẹn. Òun lẹ̀ ń gbọ́ yẹn.
Èmi ni èmi àti ẹni jà, kò sí tó kan Ájì Àjókòtádé rárá. Ìkanra ló fi mú Àlájì Àjókòtádé torí pé o feel wípé o ní power ní Nàìjíríà tó lè lò. And wá wo bí tọ́lọ́run bá ṣe gbà yọ sí ẹ lẹ́nìí. Wẹ̀sín tó ń ṣe lọ́jọ́ tòní. Èmi àti ẹ tajọ níjà kò ń ṣe fracas. Mo sọ níjọ́ kìíní àná, mo níwọ̀nba ẹrù tó kálukú bá lè gbé ni kí wọ́n dì. Káwọn èèyàn má dá sọ́rọ̀ èmi àti ẹ. Èmi àti ẹ lájọ ní ìjà. Ṣé o mọ̀ pé first petition tó lọ kọ nípa Alájà Jókòtádé, ó ní Alájà Jókòtádé is my sister.
Ṣé ń gbọ́?
Torí mo pè sórí show wọn one time tí mo sọ̀rọ̀ lórí show yẹn. Ṣé o rántí? And you lied wípé woman yìí wá fọ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ṣé o mọ̀ pé ò tí ì mọ evidence wa?
Bó ṣe máa ń parọ́ kiri nìyẹn nínú petition òfò tó ń kọ. Ẹ má gbàgbé bọ́lọ́wọ́ síbí wèrè jímèrè papó léwájú papó lẹ́yìn oníbẹ̀dẹ̀ sọnù. Bó ṣe lọ parọ́ nìyẹn náà ní kókó petition wèrè tó kọ káàkiri. That is what they do for living. They lie in the petition and submit it torí pé wọ́n ní one, two or three people tó ń rò pé bóyá àwọn mọ̀rì tó lè máa bá wọn push ẹ̀.
Ṣé ní gbogbo nǹkan tá à ń rí tá à ń sọ ń sìn, ó ti wọ́n ti ìwà burúkú tó ń ṣe lẹ́yìn táwọn èèyàn mọ̀ ni. But what they do is they try to cover up their own act, their own devilish act. Wọ́n máa ń try láti cover. What they do is wọ́n á bẹ̀rẹ̀ sí ní propagate, wọ́n á bẹ̀rẹ̀ sí ní create awareness nípa ẹlòmíì. Wọ́n á gbé that propaganda, wọ́n á gbé jáde, wọ́n á gbé negative things nípa ẹni yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sound ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa carry it all over. So by the time they are doing that, people will not concentrate on their own evil ways, their own negative, their own bad side, their own evil things tó ń ṣe. Wọ́n máa wá cover, wọ́n á máa cover ìwà wọn òṣì tó ń ṣe, wọ́n á máa cover ẹ̀ pẹ̀lú, "Hey, come and see what Dorcas did today o," nǹkan tó ń ṣe, whereas àwọn ló ń ṣe evil lẹ́yìn. So bó bá ṣe ń jáde tán láwọn ń ṣe show páwọn, "Hey, Dorcas ṣe báyìí lẹ́yìn," tó ń parọ́, ẹ̀yin ò ní jókòó kẹ́ wò pé, ah, nǹkan tó ń sọ yẹn lẹ́yìn máa gbọ́. Àwọn dẹ̀ ń hùwà burúkú, wọ́n ń ṣe nǹkan burúkú lẹ́yìn. Òun lẹ ti ń gbọ́ gbogbo wa yẹn. Imagine irú tèyí tí mo play fún yín pàtí mo mẹ́sà, but I could have played more than that, but I guess she was using some stupid words there and I don't want to like play it because some people might not really understand the reason why I'm playing it. Imagine you lórí show ti bí you were praising Mummy Esabod in Nigeria. Ah, kìnnì kan kìnnì kan, because I have that show. Ah, Mummy Esabod aláyẹ anybody, kìnnì kan kìnnì kan ní Nàìjíríà bẹ́ẹ̀. O dẹ̀ ní mind, o dẹ̀ ń bẹ́ lòmíì sọ̀rọ̀ lẹ́yìn pé kán lock wọn up. O dẹ̀ lọ ń bá àwọn kábíyèsí, àwọn olóyè níjòyè níjòyè pé kán lock wọn up. Bó ṣe máa ń hùwà nìyẹn, tó ṣe máa ń ṣe nìyẹn. Bábí kẹrin kó rí wàhálà he, òun ló tì títí dọ́dọ̀ àwọn ìyá àbèjì. Tó bá dẹ̀ ti bá wọn ṣe, ó máa bá yé wọn jẹ́ ni. Ẹ wo irú Ṣẹ́gun yìí tá à ń sọ yìí sìn. Ẹ wo Ṣẹ́gun, wọ́n ṣiṣẹ́ títí wọ́n bá yẹ̀jẹ̀ sójú kan. Ẹ tiẹ̀ gbọ́n náà, ẹ pagbo yí mi ká, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Uber Ṣẹ́gun dà á máa rí? Torí ẹ sọ pé níjọ́ kìíní àná pé ẹ ń ṣe donation pé ẹ fẹ́ ra Uber fún Ṣẹ́gun. Àárí Uber o, charger la rí o. Àárí Uber nídìí Ṣẹ́gun. Kí ló ń ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ charge of daddy ẹjọ́, mummy ẹjọ́, sister ẹjọ́, fóònù yìí ti mélòó? Ẹ jẹ́ bá yín charge. How many percent, how many percentage ní battery yín dé? Iṣẹ́ tí Ṣẹ́gun ń ṣe nìbàdàn nìyẹn o. Uber lẹ́dẹ̀ sọ pé ẹ fẹ́ rà fún tẹ́lẹ̀, donate 3 million àbí 4 million o. Ẹ pa gbó, torí mo rí pé o ṣe ṣó wèrè kan lánàá. Tètè tún máa padà bọ̀ ń bí. Ẹ mọ̀ pé wèrè òun fẹ́ kọ́ sọ̀rọ̀ powó, àdẹ̀ máa máa sọ. Ààrí Uber nídìí Ṣẹ́gun, kò sí Uber ń di ẹ̀, kò lọ London. Charger lárí tó ń charge nìbàdàn. Ṣé 3 million, 4 million tẹ́lẹ̀ ẹ dá, ṣé gbogbo ẹ̀ ti tán nìyẹn? Ṣébi tó tán sí nìyẹn? Mò ń bọ̀, ẹ já máa gbọ́ lọ.
Wa torí wípé case yẹn ò múlẹ̀. Ṣé o mọ̀ pé forúkọ mi sínú petition Ask Àṣàkẹ́ Talk Show, oní Alájà Jókòtádé is the kìnnì kan? Ṣé o mọ̀ pé same thing tó lọ parọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá níbí báyìí, tó ní mo ní nǹkan nínú fóònù mi tó lè dá Nàìjíríà àti kìnní sílẹ̀? Ṣé o rántí?
Ṣé ń gbọ́?
Débi tó èmi gángan ló ń bá jà, èmi àti ẹ̀ là ń jà, o kò mú ti Alájà Jókòtádé mọ́ torí pé o believe wípé o ní nǹkan kan tó lè ṣe, tó lè fi àwọn náà ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan bẹ́yẹ ti jọ ń jà, whereas mi ò mẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìwọ ló ṣẹ̀ wọ́n. Ẹ̀yin lẹ gbé fọ́tò ọmọ wọn. And èmi tó ń tẹ̀mí àti ẹ̀ ń jà, èmi ò wá fún ẹ̀, ìwọ ló dáná ogun tí mo bẹ̀ yá. But as usual, ò ní láíláí gbà. Saint ni wọ. Ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́, ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́, ọwọ́ mi rèé funfun lẹ́lẹ́ ló máa ń sọ. Wàá ló mọ̀ wọ́n rí, ó bá wọn dá sí, wọ́n pè é sí ni. Let us now fast forward. Nígbà tí àwọn ìbejì tọ́rọ̀ wọn ṣẹlẹ̀, I was on the show, I saw it. Mo watch, mo wo show yẹn. Everybody donate fún àwọn ọmọ yẹn. I was part of the donator. ₦50,000 ni mo fi ránṣẹ́. Ojú wa làlájà ṣe gbá àwọn ọmọ yẹn lọ sí hospital. Ojú wa náà ṣe lọ sí bank account fún ìyá ìbejì. Ojú wa náà ṣe lọ ṣe the necessary thing. She did not. This is where I want to correct Soji on his show. On his show, Alaja never went to the police station to go and report Baba Ibeji. Whoever came to tell you that story, it's a lie. Wọ́n mọ̀ wípé tí wọn ò bá sọ fún ìwọ Sọjí wípé Alájà lọ ṣe nǹkan báyìí, tí wọn náà dẹ̀ ní kùnsíkùnsí Alájà tẹ́lẹ̀, o ò ní gbèjà àwọn, and they need you as a backup kẹjọ ṣiṣẹ́ bí yẹn.
Ẹ má gbàgbé pé lánàá, ṣe mọ̀ pé mo play show Sàdíkò Tadé tí wọ́n ń play Sọjí, show Sọjí yẹn mo ṣì ń try láti wà níbẹ̀. Ṣe mọ̀ pé Sọjí náà ń para fún Àbíkẹ́, tó ń play voice Àbíkẹ́ lórí ọ̀rọ̀ àwọn ìyá àbíjì, gbogbo àwọn nǹkan tó get yẹn. Meanwhile, intention Sọjí àti Sister Tóyìn ni pé wọ́n kàn fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe playback fún Sister Jókòtadé nítorí pé wọ́n ní issue pẹ̀lú wọn lórí ọ̀rọ̀ Gébù ṣe Gébù. But intention àwọn ìyá àwọn Àbíkẹ́ àtọlọ́wọ́ síbí was something else. Oyè yín. So ìyẹn ni Sister Jókòtadé ń sọ ń sìn, ó ń tà láti ránṣẹ́ sí Sọjí pé even irọ́ tán pa tán ní pé Sister Jókòtadé gbé bàbá àbèjì lọ sí police station, pé Sister Jókòtadé sọ pé 15 years old níyà àbèjì, pé irọ́ ni. Exactly. Ẹ máa gbádùn ẹ lọ.
It was a very transparent process. Kò sẹ́ni tó mú owó anybody pamọ́. The only mistake tí Alájà ṣe ni wípé ọmọ iṣẹ́ ti pọ̀jù ọ̀gá lọ, ọ̀gá gan tún pọ̀jù ọmọ iṣẹ́ lọ lórí program yẹn. The people that were donating were too much controlling and controlling Alaja how to disburse the donation. And she wanted to listen to everybody and satisfy everybody. If she was able to make up her mind and do it like the way she wants, there will not be a problem. Kò ní sí problem. But she wanted to listen to everybody that donated. Nínú ọkàn yín, Ẹ mọ̀ pé woman yẹn ò jalè, ẹ mọ̀ pé wà transparent, but rìkíṣí ló pa yín pọ̀, ọ̀tẹ̀ ló dà yín pọ̀, ló jẹ́ kẹ́ wùwà tẹ́ wù. Àmọ́ tí wọn ò bá wọ́n ní tẹ́tí ò bá gbọ́yìn kì í ní kò ní bàjẹ́. They needed your help. Wọ́n ṣe wá sọ fún ẹ wípé alájà lọ report àwọn ọmọkùnrin yẹn ní police station, kò ní ṣóńtà kó wá lọ ṣe show. Ìwọ ò dẹ̀ ṣe findings títí ẹ̀. Alájà never went to the police station to report Baba Abeji. Nígbà tí mo sọ lánàá, wọ́n láwí fún ni kó tó dá ní àgbàjàkadì ni. Mo pè sórí iṣẹ́ oníjọ́ kìíní àná, mo ní tó bá ṣe tọ́rọ̀ ni kí wọ́n fún bàbá àbèjì. Ẹ ṣí àkàbẹ bàbá àbèjì l'account. Nǹkan tí ẹ bá fẹ́ fi sí ìkíyà bàbá àbèjì, ẹ fi sí ìkíyà bàbá àbèjì, kó ṣe kí ni, kó máa jẹ́ òun ló máa monitor. Let me tell you one thing: when you're dealing with people, you come down to their level. All of you should have been arrested and locked up. You all played on those people' vulnerability only because they were not, they're not the people that are well learned and everything. Ènìyàn tó ṣe fídíò tó lọ raṣọ ọmọ, èmi wá fẹ́ béèrè lọ́wọ́ wọ Bàsírá, ṣé nínú àpò ara títí ẹ̀, ṣé o ti mú kọ́bọ̀, ṣé o ti fi raṣọ fún àwọn ìbejì yẹn níjọ́ tó ló ti dá sọ̀rọ̀ yìí?
Nice question. Ṣé ń gbọ́ question tó ń bí? Lóòótọ́ lóòótọ́ dẹ̀ ni, because tẹ́ ẹ bá gbọ́ show tí mo play fún yín lánàá, Sọjí sọ yín pé gbàrà tí ọlọ́wọ́ síbí ti ń ranjú máwọn ọmọ yẹn náà ti wá ń béèrè owó lórí social media. Ó ní kódà owó hospital táwọn èèyàn ń dá torí pé wọ́n jáde àbí kẹ́dẹ̀ ṣe show yẹn gbà yẹn, mo rántí aṣọ white báyìí ló wọ̀, tó ní ńlá àwọn ti gbá àwọn yẹn lọ sí military hospital. Àwọn èèyàn wá ń pè pókè àwọn máa donate, àwọn máa ṣe gbá. Ó wá ń jẹ́ kó yé yín pé owó hospital yẹn gan, Sọjí lòun gan lòun kówó yẹn sílẹ̀. Màá tún, tẹ́ bá fẹ́ kí n tún gbé show tí mo play lánàá yẹn wá, màá tún gbé wá fún yín kẹ́ gbọ́. Sọjí lòun gbogbo owó tí wọ́n ná, ó ní kódà ní police station òun lòun kówó sílẹ̀, apart from lọ́ọ̀yà tí Dr. Adéyínká gbà tí wọ́n fi gba bàbá àbèjì sílẹ̀. Ó lọ́ fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, òun lòun kólẹ̀, lòun send lódà pé Satoyìn náà ló send ẹ̀ sí. The question tó ń bi Àbíkẹ́ nìyẹn pé jọ́, ìgbà tó ti gbé àwọn ọmọ yìí, owó wo tiẹ̀, personal money ẹ wo ló lò fún wọn rí? The answer is zero. It is what? It is a zero. Kò lè sọ ibi tóun ti fi personal money òun tọ́jú wọn. Why? Because ó ń gba owó sí FCMB account ẹ̀, àwọn ọmọ tí ìmẹ̀ ń dáwó fún. Number two, polybag ìyá àbèjì, 350K tó gbé wọ ọlọ́wọ́, tó gbé wọ sínú ilé ọlọ́wọ́ síbí, níbo lówó yẹn wà? Ṣé 350 yẹn ṣóun ló ná in 2 months? Ṣé 350,000 yẹn ló fi jẹun in 2 months? Àwọn aṣọ ọmọ, àwọn Huggies, gbogbo ẹ̀ tí Sàdókò Tádé release ńkọ́? Àwọn aṣọ yẹn ńkọ́? Because ó ṣò pé wọn ò raṣọ fáwọn ọmọ yẹn, because aṣọ yẹn pọ̀. According to Sàdókò Tádé, wọn láṣọ yẹn pọ̀ táwọn kólẹ̀. Ẹ já máa gbádùn ẹ lọ.
Mo fẹ́ kó di point yẹn mú. Ìjọ wo ló róúnjẹ fún wọn?
Mi ò lè download ẹ̀.
Hospital tó gbé wọn lọ, ṣé kọ́bọ̀ ẹ wà níbẹ̀? Because we heard today lórí Sọjí show pé Sọjí gan ló tún sanwó, kò ń ṣèwọ.
Thank you.
Ṣé nǹkan tálájà ti ṣe fáwọn ọmọ yẹn, ṣe ti ṣe fún wọn?
Wọn ò ṣe o.
Mò ń bọ̀ o, mi ò tí ì dé. Alaja did all she could. She tried to listen to everybody. She tried to follow the instruction that people that were donating to her. She was very transparent to a fault. The shows were there. If the shows were not transparent enough, the Soji that we know, you will do more analysis on that show. The speaker, Aladiye, will have done a lot of, you guys will have brought the show, you will have caught many clips. Those clips will be flying around. But she was transparent to a fault. You had nothing to come at her for. There was nothing that you guys could use because she was transparent to a fault. She followed you guys' instructions. Many of you were calling on her show. Ẹ fẹ́ gbowó yín padà. Kó bá yín fún ẹni tọ́kọ ẹ̀ kú níye báyìí. Kó bá yín ṣe báyìí fún ẹni tọ́kọ ẹ̀ kú. Kó bá yín ṣe báyìí fún ẹni tọ́kọ ẹ̀ kú. All of you reported her account. All because wípé ẹ fẹ́ fi bàjà. Ẹ fẹ́ spite. Ìgbà tó Ọlọ́run ọba òjò yín. We took our own steps. Ọlọ́run gbọ́. She went to the bank on Monday. Her account was good. I bet you didn't know I was behind. You didn't know. Her account was good. They went back to the police station. They submitted the bank statement. Ibẹ̀ lẹ ti manipulate bàbá àbèjì àti ìyá àbèjì ní ọ̀rọ̀ tó sọ. Ọ̀rọ̀ yẹn ló wà nínú statement tó di wàhálà sí bàbá àbèjì lọ́rùn dè sìn níbi tẹ́tí ní kí bàbá àbèjì parọ́ age. Kí ni reason why? Fẹ̀jẹ̀wẹ̀, faramọ́kọ́, faramẹ́pè.
Ew.
Mo sọ, mo níjà èmi àti ẹ̀ ò tí tàn, mo là ń sinmi lọ́wọ́ ni. Ìjà èmi àti ẹ̀ ò tí tàn. Àbí ṣòro bó tán ni.
Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ṣé mọ̀ pé tí gbogbo wọn bá kẹ́ni orí burúkú jáde, àtàwọn speaker sọnù tó join wọn lọ́sàn-án gan, wọ́n á ní Sister Jókòó Tádé ló ní kó lọ parọ́ èjì o. Àwọn ni wọ́n ní kí ìyá bàbá àbèjì bó dẹ̀ jẹ́ kí ìyá àbèjì sọ èjì ó pẹ̀lú nǹkan tán ní ó di wàhálà sí bàbá àbèjì tán fi ti bàbá àbèjì mọ́lé. Ẹ ṣáà gba analysis Sister Jókòó Tádé lánàá. I can bring it back again if you guys don't understand, for us to revisit it kó ba lè yé yín dáadáa.
Òun là ń gbọ́ yìí sìn. Àwọn tí wọ́n jókòó, tí wọ́n jókòó, tí wọ́n jókòó tán bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyá àbèjì kankan, àwọn lẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Kò ń ṣe àwọn pọ̀ ẹ̀gbọ́nmúlé láńtàánú blogger irú àwa tí gbogbo wa tá a ṣẹ̀ṣẹ̀ ń kẹnu bọ̀rọ̀ nísìn. Àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀, àwọn lẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Torí ẹ̀ mo ṣe ní let's go back to the basis, let's go back to the beginning. Àwọn tó wà involved from the beginning, ẹ jẹ́ a gbọ́ kí nìkan tí wọ́n rí sọ lórí ọ̀rọ̀ yìí. Òun náà dẹ̀ la gbé wá ń sìn tí gbogbo yín ṣe kí ni tẹ́ ń gbọ́. Show yìí máa bí àwọn wèrè inú torí pé wọn ò fẹ́ máa gbọ́ gbogbo àwọn nǹkan báyìí. Tó bá ti tẹ́ bá ti ń gbé show tó ń tú àṣírí wọn jáde, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́, torí wọ́n mọ̀ pé factos ni àwọn ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀. Wọ́n wá lọ gbé, ó lè jẹ́ ẹ máa wò wọ́n, wọ́n lè lọ gbé show Mama Esabod wá ń sìn níbi tí Mama Esabod ti sọ̀rọ̀ sí Dorcas, wọ́n lè lọ gbé yẹn wá lọ́la ń sìn torí wọ́n fẹ́ fi cover òtítọ́ ọ̀rọ̀ táwa gbé síta yìí.
I'm very sure pé o mọ̀ pé kò tí ì tọ̀nà, à ń sinmi lọ́wọ́ ni. O mọ̀ pé mi àti ẹni jà, we have scores to sort out. Kí ni reason why tí ọlọ́wọ́ ṣíbí sórí? Let me tell you something, Dorcas àti Sọjí, ibi tẹ́ ẹ̀ ti mọ̀, jẹ́ kí n làwọn yìí, kò kí ń ṣe àná àti jẹta nìkan lọ lọ́wọ́ ṣíbí lọ sí pàǹtí o. Alájà ò lọ pàǹtí lọ report to anybody.
Oh.
Nígbà tí ọ̀rọ̀ parí ní Ìgàndò, ta yanjú ẹ̀tàn ní Ìgàndò, tí DPO tó gba call látọ̀dọ̀ ọ̀gá ẹ̀, ọlọ́wọ́ ṣíbí ti ń lọ pàǹtí láti ọjọ́ Monday tó ti lọ ń file wàhálà síbẹ̀, torí wípé o ní ẹ̀gbọ́n níbẹ̀ tó ń ṣiṣẹ́ fún ẹ, ó dẹ̀ ní èèyàn níbẹ̀, obìnrin Margaret ìhòòdàhò àbí nǹkan ló ń jẹ́. Máa gbé fọ́tò ẹ̀ síta, ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni.
Hello, ma.
Àti ìṣèjọba rárá. Ìwọ ló lọ send signal wípé NGO ni wọ́, you are part of the Folding Hands Foundation. Ó dẹ̀ rí ọmọ kékeré tó jẹ́ underage lórí social media tí wọ́n fẹ́ yàn jẹ, tí wọ́n cheat pẹ̀lú ìbejì lọ́wọ́.
Hey,
Ó ní wọ́n gba 6 million. Irọ́ tó lọ rò mọ́ alájà lẹ́sẹ̀ ní pàǹtí nìyẹn. Bàṣírà aládìyẹ ló rán ẹ̀. Wọ́n wá send signal láti pàǹtí lọ sí Ìgàndò.
Ṣé ń gbọ́? Ṣe fẹ́ gbọ́ ogun tí Ask Àṣàkẹ́ Talk Show ń gbé jáde fún yín? Gbogbo àwọn nǹkan tẹ́ ń gbọ́ yìí, jẹ́ wọ́n ever bọ́ online wá sọ fún yín rí? They will never tell you this because wọ́n mọ evil things tí wọ́n ṣe lẹ́yìn against Sister Jókòtadé. Ẹ bá wa bí wọ́n pé gbogbo ohun tí wọ́n ṣe fún Sister Jókòtadé yìí, kí ni èwo nínú ẹ̀ ní Dorcas Adéyínká ṣe fún wọn? Èwo nínú ẹ̀? Ṣé Dorcas Adéyínká kọ petition fún wọn? Ṣó gbé wọn lọ sí police station? Ṣó charge wọn on anything? Ṣó kọ petition lórí foundation títí ẹ̀ against wọn? Gbogbo ohun tó ń sọ, well, they were all lies. Gbogbo ohun táwọn ṣe fún Sister Jókòtadé làwọn ń twist ní pé Dorcas Adéyínká ṣe fáwọn. Òun ló ṣe rọrùn lẹ́nu wọn láti sọ nǹkan táwọn ṣe fẹ́yàn. Ìgbà mélòó ló máa fi edit orúkọ wọn tó máa fẹ́ lòmíì sí, tá a dùn lẹ́nu wọn bíi pé òtítọ́ ọ̀rọ̀? Ṣé bóun lẹ́ ń gbọ́ yẹn? Wọ́n ti lọ perfect everything. Ọlọ́wọ́ síbí ti lọ ẹ̀rọ pé Jókòtadé sọ lánàá náà pé láti Ìgàndò lọ́wọ́ ti sọ pé wọ́n máa transfer case lọ sí Pàǹtí. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tán ní kíní kọ́ ọlọ́wọ́ síbí lọ́kọ́ defence statement in support of àwọn ìyá àbèjì against Sister Jókòtadé. Mélòó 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 la fẹ́ máa tún sọ? These people are evil. Ẹ mọ̀ tá a máa ṣe, I think Mom Esabod is out. Permit me guys, let me onímọ̀gbọ́dé. Let me end this show here, okay? Let's go join Mom Esabod. This is 25 minutes. Tomorrow, inshallah Rahman, I will start from the beginning, okay? And then we'll start the show from the beginning. That's Ask Asake Talk Show. Yeah, I better from the beginning again. So ti yẹn, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Let's go and join Mom Esabod. Hold on. Ẹ kàn fún mi ní little time. Sorry. Wo time ọmọ yìí ti sùn. Okay, thank you so much. Bí mo ṣe ń sọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ. Ká lọ join Mummy Esabod. Tó bá ti dọ̀la, happy Sunday, Mummy Jonah Yuzi. Tó bá ti dọ̀la lágbára lọ́wọ́, I'll come back and then I'll come out around that 1 2 1 p.m. Nigerian time. Then we will start the show. I'll bring it from the beginning so that a gbọ́ ṣó ti yé yín. Ẹ kí tó máa lọ, à á sọ ọ̀rọ̀ yẹn náà lọ́la dáadáa náà. Mo kàn fẹ́ chip in this ni. Ẹ jọ, ẹ̀yin tẹ́ máa ń ṣe ọ̀rẹ́ lénìí, tẹ́ máa ṣe enemy lọ́la, Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń sùn? A majority of you are obìnrin ní ẹ ti làdí yín, ẹ ti bímọ. Kí ni nǹkan tẹ́ ń kọ́ àwọn ọmọ yín? Now I see reasons why a lot of we women, a máa ń bọ́lẹ̀ sí, a máa ń já sí èbúté single mother. Kó ṣe gbogbo ọkùnrin gan ló yẹ ká máa sọ̀kò sí, torí àwọn obìnrin míì, bàbá wèrè ni wọ́n. Nídìí torí nǹkan tá a fẹ́ jẹ, ká sọra wa di àtẹnu oníjẹkújẹ, nídìí olè, ká máa feel sense of entitlement tí ò make sense, all because pé ẹ ń work out pé ẹ fẹ́ ṣe nǹkan, ẹni yẹn ṣe nǹkan fún yín, ẹ ṣiṣẹ́ sẹ́ni yẹn lọ́wọ́ o, ẹ wá sọra yín di enemy ọ̀sán gangan. Kí lẹ fẹ́ gbà ní gbogbo òṣì orí burúkú yẹn? Have you forgotten, once a traitor will forever be a traitor? Once a betrayer, you will forever be a betrayer. Forget the fact that pé ibi tó lọ tán ti rán iṣẹ́, wọ́n ń ṣe é dáadáa. They will always tag you as a betrayer, as a traitor. They will never receive you wholeheartedly. Go back and ask. Ohun tí ẹ ṣe máa ń lose out nìyẹn. Boss Lady said something on her show today and I felt so bad. I felt so very bad about it. Like, kí ló dé? Why tó ṣe jẹ́ pé àwa mothers, àwa obìnrin, àwa tá a ti bímọ, àwa la máa ń wùwà wèrè báyìí? Kí ló dé? This is somebody that was still at our party in December. January, February, March, April, May, June, 5 months. No wonder. No wonder. Gbogbo fídíò táwọn people yẹn gbé jáde, they were close marking, they were close shot, I mean close up videos. They were close up videos. Tá bá gbọ́ close up shots, àwọn pictures yẹn were close up shots yẹn tó jẹ́ pé ó súnmọ́ boss lady gangan ní party yẹn ni. Kò sí bí outsider náà tó fẹ́ wá ṣiṣẹ́ fẹ́ lóun fẹ́ ya wèrè tó kò lè súnmọ́ boss lady bẹ́ẹ̀ yẹn láti ya àwọn pictures tó ń gbé jáde. It has to be somebody tó jẹ́ pé ó jẹ́ in house. Nítorí ìjẹkújẹ, ẹ dẹ̀ bà ayé ara yín jẹ́, ẹ dẹ̀ bà ayé ara yín jẹ́. Ẹ àyàn fọwọ́ fọ́ra àbí what's that your name? I'll bring everything tomorrow. This is not, kò ṣe pé yàn bully láíláí, but I will talk some sense to you and let people know you. Ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ wá sínú inú team, ẹ gbé sense of entitlement sórí, àfi bíi pé bóyá ẹ ṣiṣẹ́ bàbá ńlá kú yín ṣiṣẹ́ sọ́wọ́ ẹni yẹn. This is too bad. This is shameful. Tó bá dọ̀la, à á mú ọ̀rọ̀ yẹn, à á mú lẹ́sẹsẹ, à á mú gangan, à á sọ. Èmi á kú sọ tèmi, èmi á sọ tèmi. Ìwà tí ò da ò da, ẹja jáwọ́ ń bẹ̀. Orí online láti mọ́ra. Tẹ bá báyàn ṣe léni, tẹ bá fi òkú sọ nǹkan tó sọ léni ò pè yín, you have every right to keep to yourself. You have every right to walk away, but you don't have the right to turn yourself to enemy lórí kíni. Tó bá bí yín pé kí ló ṣẹlẹ̀ yìí, mí inú yá lóhun ti wà ní team láti jọ òun rẹ̀ empowerment. Ẹ jọ ṣe empowerment lẹ ṣe wá join team tẹ́lẹ̀? Ẹ jẹun lé baba ńlá kú baba yín tẹ́lẹ̀. If Dorcas wasn't doing empowerment, won't you guys eat? And I keep saying, I'm sorry to say this, so with all due respect, Boss Lady, I think it's high time you let them know Dorcas Adeyinka Empowerment Foundation, okay, is not entitled to empower you because you joined or you turn yourself in to be part of the representative. That is part of the people that goes out to carry out projects. I think it's high time you let them know. Whoever tí ó bá fẹ́ join Dorcas Adeyinka Empowerment Foundation as a representative when it comes to dishing out items, going out for projects, for charities, for donations, for giveaways, whatever. I think we need to let them know that you are doing it based on selfless service to humanity. I think we should put it that way. If you want to put on the pink shirt or the pink or the Dorcas Adeyinka Empowerment uniform, let it be that you're doing it. It is your own service to humanity and not that you want to do it because you feel or you think or you want to be empowered. I think that is what should be out there now. So whoever tó bá wọ pé òun join yẹn torí pé òun fẹ́ gbé empowerment, kó tètè drop shirt, kó tètè ṣe kíni, kó bow, kó tètè bow, kó walk away. Tó bá jẹ́ àwọn méjì péré ni, let those people, two people stay. We know so many empowerment. Kódà Dorcas Adéyínká ń bà wọ́n jẹ́. I know so many empowerment in Nigeria. Wọn ò tiẹ̀ ní representative kankan. What they do is, tó bá ti fẹ́ ṣe give away project bẹ́ẹ̀ yẹn, wọ́n láwọn tó máa bá sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ fún wa ní èèyàn 10, ọkùnrin márùn, obìnrin mẹ́ta, ìyá arúgbó, whichever tí wọ́n bá fẹ́. Kí lẹ ti ń ṣèyàn 10? Ẹ̀yin ẹ sọ fẹ́yàn pé sọ fún caterer kan pé ẹ ní ìdèyàn 10, 5,000 ló máa gbà lójúmọ́. Èèyàn 10 yẹn jẹ́ 50,000. A dẹ̀ ti mú shirt wọn, èèyàn ti ṣe shirt wọn dání. Èlò ló ń ṣe shirt? Kò tiẹ̀ ní sùn, kò ní wà of quality tó shirt àwọn Dorcas Adéyínká Empowerment. I tell you, àwọn bàbá shirt lẹ́pẹ́ tó bá ti fà sọ́rùn báyìí, ó ti ṣe kí ni, ó ti slack. Ìyẹn ló máa kó sí wọn lọ́rùn tó máa kọ foundation wọn sí àti cap. Àwọn 10 ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé 5,000 ló máa fún wọn lójú ní iṣẹ́ tó fẹ́ wá ṣe yẹn.
Wọ́n á kó wọn lọ síbi tó ti fẹ́ pín, bójú ṣòjì ní, bójá abẹ́ bíríìjì, tó bá jábẹ́ bíríìjì Yábà ni, bójẹ́ Sábó náà ti fẹ́ lọ pín oúnjẹ ni, wọ́n á ti sọ fún wọn bó ṣe fẹ́ pín. Wọ́n pín oúnjẹ yẹn tán báyìí, oníkálukú ṣe kí ni, wọ́n kóra wọn sínú mọ́tò. Tó bá débi tí wọ́n ti gbéra, ẹsẹ̀kẹsẹ̀ lọ́ máa gba cap àti shirt lọ́rùn wọn. Nǹkan tó bá fẹ́ fún wọn, wọ́n á fún wọn. Wọ́n á dẹ̀ fún wọn ní 5,000. Au revoir ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn, ó dàbọ̀. Ìjọ tó bá tún wá wù wọ́n, tó bá fẹ́ ṣe project, wọ́n á tún kàn sí wọn pé ẹ bá wa wáyàn 10 wá. So there is every tendency that the first 10 people tí wọ́n ṣe project pẹ̀lú foundation yẹn ní last week, àwọn kọ́ ni the next 10 person tí wọ́n mú wá ní this week. So kò sí pé I have been going, I have been, you know, have been working for the foundation for the past 6 months, I'm entitled to empowerment. Kò sí yẹn ń bẹ̀. That is what most of the foundation, that's what they do. Èèyàn 10 tí wọ́n lò last week, ó lè má sí single person kan tí wọ́n fẹ́ lò this week. Of course, we have our able manager who is doing fantastic, doing everything wonderfully well. So all she needs is just a backup. So if it's just, of course she's a caterer, if it's just get five people, get them and pay them, tell them for 5,000 la fẹ́ san. 5,000 times five is just 25,000. Okay, pack juice àti whatever tẹ́ fẹ́ pack fún wọn. Tẹ́ bá ti parí nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ fún wọn ní bóyá oúnjẹ lẹ́sẹ̀ fún wọn ní o, àbí bóyá oúnjẹ, bóyá rice ni, kọ́ bá wọn ṣe rice, kọ́ bá wọn pack ẹ̀ sínú take away mélòó kan pẹ̀lú drink. Èlò ló ń ta drink? Coke 12 ló wà ní pack. Àwọn márùn, àwọn mẹ́fà, wọn ò lè lódindi packet kan tán. Put them in the food, give it to them and give them 5,000 transportation fare. Kó ní kálukú máa lọ, kó ní kálukú ṣe kí ni, kó ní kálukú máa lọ. I think in my own ọmọ kékeré tèmi, with all due respect ma, I feel that's that I think that's the best. So kò sí pé this one is 100% permanent representative tó máa rò pé bóun ti ṣe ń ṣiṣẹ́ yẹn, dandan dandan ni kọ́ fóun empowerment. Ẹni feel pé bó ṣe yẹ kó rí nìyẹn, because most foundation, that's what they do. They don't have permanent representative. They don't have. If they have the manager, they have maybe the operation, maybe motor, a driver tó máa drive, ó ti tán. Àti pé ó ti tán. Gbogbo àwọn tó kù, tó bá di pa need the hands láti lọ ṣe give away, you can always get them. Labour ò le tó yẹn Naija. You can always get them. Just give them notice. A manager knows how to look for them. Give them notice. Wọ́n á wá wọn jáde. Tó máa wọ shirt, máa sọ fún wọn, "Come with your black black trousers and come with your black sneakers. We will provide you the shirt you're going to wear." A dẹ̀ ti mọ̀ pé àwọn 10 ló ń bọ̀, àbáwọn márùn-ún, kó bá tóbi jù ẹ lọ, wọ́ bẹ́ẹ̀, wọ́ bẹ́ẹ̀, kó bóde. Ṣé tó ní ṣe kó gbé face cap. At the end of the day, bá ń bọ́ṣọ mi àti cap mi gbé lẹ̀, kó gba 5,000, wọ́ṣọ ẹ̀ padà, kó máa lọ, ká má pàdé mọ́, ló bá tán. I think that's the best thing, because we kept having the same issues because àwọn tó ń join, with all due respect, I'm not saying pé àwọn tó ń join, àwọn tó wà bẹ́ẹ̀, but àwọn kan, intention wọn ò pure. They are only doing everything they are doing because they are expecting empowerment. Wọn ò ṣe. So irú wọn, wọ́n máa easily sway away tí wọ́n bá ti rí nǹkan kan tó ti fi tàn wọ́n, tó bá ti rí àwọn outsider, tó bá ti rí àwọn enemy àbáwọn haters, tó bá ti tàn wọ́n, tó ti wò pé àkíní wọ́n ń ṣe àwọn empowerment láti jọ ọjọ́ yìí. Ẹ lọ pé èké burúkú yẹn, èké òṣì, ká máa kùn, ká máa bọ́ sínú inbox, ká máa tútù kútù, ó ń go on dáadáa nínú team. At times I just laugh at people. Tó bá ti rí pé èèyàn kan ti gbẹ̀ empowerment báyìí, bọ́n ṣe máa bẹ́ẹ̀ nìyẹn jà lọ́ máa wá. The next thing, wọ́n á lọ kóra wọn jọ. "Ah, Ọládiméjì gbẹ̀ empowerment, wò gbá ní èmi ti join ẹ before that time." Èyí nìkan kìnìkan, wọ́n ti successfully kó sí orí ẹni yẹn. The next thing tẹ́ máa rí ni pé onítọ̀hún náà ní wá sínú sórí péjì mọ́. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀ gbra, ẹni tó wọnú láì, ẹni tó wọnú ayé ìyẹn fẹ́ gbọ́ ohun tó fẹ́ sọ. Ìyẹn dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tí yẹn wà lánàá that team, bóyá yẹn fi bínú sọ̀rọ̀, wọn bá láwọn ti gbọ́ tangible information. Bó ṣe máa ń ṣe nìyẹn. At the end of the day, empowerment tẹ́ ti torí ẹ̀ kúrò bí tẹ́ ẹ fi lọ ṣà, tẹ́ ẹ fi lọ wùwà burúkú, wọn ẹ̀ ní rí gbà ń bí tẹ́ ẹ lọ. N tó máa ṣe fún yín torí pé fẹ́ gbọ́ information, wọ́n á fún yín 50K, wọ́n á fún yín 100K, àárí rẹ́ẹ̀dì, wọ́n á fún yín 200,000. Tó bá tán lẹ́yìn 200,000, wọ́n á ní ẹgbẹ́ information lẹ̀, nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀ sílẹ̀ fún wọn. Àwọn náà bọ́ sàn láwọn máa tútù kùtù. Ẹ fún wọn ní 1 or 2 weeks, àárí rẹ́ẹ̀dì, one month or 2 months, ó ti tán. Ó ti dẹni ìgbàgbé lọ́dọ̀ wọn nìyẹn. Empowerment tó ti torí ẹ̀ lọ ṣe ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, ó ò ní rí gbà. Empowerment tó ti torí ẹ̀ wájú ọ̀yìn wa tó wá kúrò torí pé wọ́n fẹ́ lòmíì, ìwọ́dẹ̀ fi pé wọ́n ló yẹ kọ́ fún, ó ò ní rí gbà lọ́dọ̀ wa náà. Ó ò dẹ̀ tó ní rí gbà níbi tó ti lọ ṣe gbébo. And so at the end of the day, kí ló bẹ́ẹ̀ dé? Àbùkù ẹ, ara ẹ ló wà. Wàláì, kò sí lára ẹni tó rò pé o fẹ́ kó ẹni tó fẹ́ ṣèkà fún. Dorcas Adéyínká tó rò pé o fẹ́ ṣèkà fún, wúú inú torture, the worst lọ́ máa ṣe. Ah, àti ti gbọ́ information ọ̀tọ̀ lẹ́yìn yẹn, kó gbé tó ti ń gbọ́, kí ló fi ṣe, kí ló dà gbogbo tó ń gbọ́. Ìwọ làbùkún ẹ, ìwọ làbùkù tiẹ̀ hàn káàkiri fún gbogbo èèyàn. Ìwọ làwọn èèyàn ti mọ̀ ọ́n sí pé betrayer ni ẹ. Ìwọ ló máa rìn tó máa fọwọ́ bojú tó bá rà àwọn tó kù, torí wọ́n ta ẹ̀ tí mọ́ ni àgbà kó wá lọ́jọ́ obìnrin tó lọ́kọ, tó lọ́kọ, tó lọ́mọ. Ó yẹ ká gbé ọkọ ẹ̀ síta báyìí ni pé ẹ máa bá wa wá, ẹ máa gbọ̀dá, ẹ torchlight ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé. Ọlọ́run, tẹ́ ẹ bá ti ṣẹ̀, gbogbo òdì yín ló máa kó síta. Gbogbo òdì yín, òun ló máa kó síta. Tó bá dọ̀la, àsọ dáadáa. Mummy Esabod wà online, jẹ́ ká máa lọ.
Abáyín gbé jáde, èmi máa gbórúkọ ẹ̀ síta. Kò dẹ̀ ṣe pé mo fẹ́ bully ẹ̀, but I just wanted people to know and see báwọn èèyàn ṣe máa ń rí tó máa ń dàbí èèyàn gidi, tẹ́ ẹ máa súnmọ́ wọn àbí tẹ́ ẹ máa jẹ́ kán súnmọ́ yín, tó máa jẹ́ at the end of the day, wọ́n máa sọ̀rọ̀ àwọn dìdàkudà. Tẹ́ bá wá bí wọ́n pé kí ni reason, ẹ wá máa gbọ́ ẹ, mo ti join team, èèyàn wọn fẹ́yàn kan l'empowerment, wọn ò fẹ́ mi. Ẹ jọ, ṣé bá ṣe ń join team lọ́ ṣe ń fúnyàn l'empowerment? Ìgbà wo káti sọ pé báyẹn gan ṣé dẹ̀jọ́ náà ó yẹ kémi gan máa jàjẹ́ empowerment? Ìgbà wo ní Oyin Global àbí kí ló porúkọ rẹ̀, ìgbà wo ló join team tó ń béèrè empowerment? Àwa tá a ti wà nù team láti COVID-19, nǹkan kí ni ká ṣe sí? Tá a ti wà nù team láti ìgbà yẹn, wetin make we do 2021, 2022? Kí ni káwa ṣe sí gbà yẹn? Ó mà yẹ ká ti mú long list, ó yẹ ká ti mú long list, torí pé àwọn tó join, not everybody, with all due respect, mi fẹ́ kẹ́ anybody ẹ má ṣe update fún mi o, mi ìdárúkọ èèyàn mú kan sọ ni, because Oyin Global ìwà tó wù lèmi ṣe ń sọ pé àwọ̀ shirt á lóun lọ fẹ́ empowerment, òun lọ ṣe project, òun tẹ̀lé wọn lọ sọ. At the end of the day, nǹkan tó wà mind ẹ̀ ni pé òun fẹ́ ṣe kí ni kọ́ fóun lẹ́ empowerment. Ẹni tó bá ti nínú mind bẹ́ẹ̀ yẹn, hello, irú wọn, wọ́n máa ń tètè mislead, wọ́n máa ń tètè kó sí wọn nú, wọ́n máa ń tètè ya traitor and betrayer, torí there is an intention. Nǹkan tó lọ ṣe, ó ní intention, kò ṣe pé ó lọ bẹ̀ pẹ̀lú inú mímọ́ àti free heart pé I want to do this for what? I want to do service to humanity. Òun ló ṣe jẹ́ pé bó ṣe rí pé wọ́n empower èèyàn kan, wọ́n empower èèyàn méjì, wọn ò tí dárúkọ òun báyìí, orí ẹ̀ ti fò lọ, ló wá sọ̀rọ̀ ẹ̀ dìdàkudà. Ṣé bẹ́ẹ̀ gbọ́ gbogbo nǹkan tí Boss Lady ń sọ lẹ́nu? Even tó bá wà níbi tó wà, I don't know where you guys are, but wherever tẹ́ ẹ bá wà, wá tiẹ̀ wọ láàjọ kan. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, you were at our party in December, you were up and doing, you were snapping pictures with almost everybody in the team. Thank God pé àwọn mummy wa ò súnmọ́ yín. I don't know, I know some of our mummies, I don't know, rò wọ́n sún wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ púpọ̀ nínú àwọn mummies wa tó wà ńbẹ̀. Who knows bóyá àwọn mummies wa gọgọ ló wá target, bóyá ẹ bá wa target àwọn mummy tó máa ń darúkọ yẹn. Ó dà kán wà ní team, ó dà kán wà ní party. Ẹni bá rí ẹni party ìjọ yẹn kò lè sọ yípo òun ò rí èèyàn, because you have been in the team, you've been a representative of the foundation. Of course, wọ́n fẹ́ fún ẹ respect and not knowing pé you are actually dining with the devil, you're dining with the haters, you're dining with the enemies. Go and check gbogbo pictures tí wọ́n gbé síta. They were close up shots, they were shot of ẹni tó súnmọ́ Boss Lady dáadáa. Go and do, there is a video tẹ́ni yẹn náà ń kó tóun náà ṣe boss lady, òun dẹ̀ ló ń ya picture, òun ya video yẹn. Ẹni tó ń jó, tó ń pe boss lady yẹn, tó wà níwájú boss lady, tó dẹ̀ ń ṣe picture níbi tó ti ń jó. Kódà ẹ máa rántí pé ẹ̀yin náà bímọ yín, ẹ máa rántí pé ẹ bímọ, ẹ máa rántí ìjọ kan tẹ́ ẹ máa wà ní ìṣòro. Àwọn wèrè yẹn ò ní help yín, wọ́n á lé yín dànù ni. Exactly. Gbogbo bó ṣe ń sọ, we are fully at the party, we are fully at the party. Àṣòwòn àtàwọn kan ló ń lò bẹ́ẹ̀, ọ́ sì pọ̀ ń bẹ̀, kò ń ṣòwò nìkan, but òun náà wà nínú àwọn tó ń lò. May God help you. Tó bá dọ̀la, àá farabalẹ̀ ṣe show yẹn. Ẹ jẹ́ ká lọ join Mummy Esabod. Thank you very much and God bless you. Ká ní wonderful night rest, okay? Ẹ má gbàgbé GEC Cosmetics tẹ́ ẹ bá fi para gidi ni o. Honestly, caramel lotion mi ti fẹ́ tán, I need to buy another one. Very lovely product ni, ẹ máa like ẹ̀ gan. Mo like ẹ̀ gan. Ó ti fẹ́ tán, mo wá ń yọ ọ́ lò, mo wá ń yọ ọ́ lò díẹ̀díẹ̀, mo mix ẹ̀ pẹ̀lú kí ló ń porúkọ ẹ̀, torí ó ti fẹ́ tán. Before, òun nìkan ni mò ń dá lò, ó dẹ̀ ti fẹ́ tán sí. I don't know, maybe I'll send my mom to the store to help me get it. So when she's, maybe I'll send her to the store to help me get it. Honestly, mo miss caramel lotion yẹn gan. Very lovely, very nice. Ẹ try ẹ, ẹ rí i pé majority of them eye service, exactly. Ẹ rí i pé rere lọ́rùn ni. Ẹ bá dẹ̀ ẹ pè wọ́n, anything that has to do, ẹ bá fẹ́ skin yẹn, ẹ pè wọ́n, wọ́n bá yín ṣe skin tag remover, Moroccan bath, pedicure, manicure. You do that with GEC Cosmetics, okay? Yeah, so ẹ ṣé gan, God bless you. Sister TKTK, kí ló ń ṣẹlẹ̀ now? Sister TKTK ṣẹ̀ṣẹ̀ ṣí shop, ẹ patronize wọn. Ọláwùmí ṣó ẹ̀tàn, ẹ patronize wọn. Sister Vicky Tosin Akins, African food Ankara prints, ẹ patronize àwọn náà. Mummy Yinka Kifa, how you doing, ma? Abiyeke Abikeke kẹyẹ, yeah. They should let them know there is no more empowerment. Àwọn abímọ abímọ àbí aláìmoore ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Honestly, adébóṣe dídẹ̀ ń sọ lé mi báyìí, mo dẹ̀ lanu pé ah ah, that lady, ó ò lè róbìnrin yẹn kó lóòrò obìnrin tán. I think I have a place, I think I have a video tí when she was singing, she has, wọ́n gbé òun náà gbé fóònù, microphone tó ń kọrin ẹ̀yìn kìíní kan kìíní kan ìyódò ìyódò, àbí bẹ́ẹ̀ kọ́? Ah, no wonder. Ẹ̀yin o, a lè máa rírọ àwọn issue báyìí kẹ́ni káwọn ọkùnrin má dà wá ta.
Ṣé ayé nìyẹn? Ṣé orílẹ̀-èdè nìyẹn?
Àbẹ́yàn ká gbé eléyìí sílé tí kò ní wò pé bóyá bàbá bìlísì ló ń gbé sílé.
Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ọmọ Yorùbá tàtà, mo fi Elédùmarè bẹ̀ wọ́n, jẹ́ ká jí, ẹ má sùn.
Ọkọ yín má lè ṣe tẹ̀ tí máa ronú bẹ́ẹ̀ ṣe fẹ́ yámútù yá ń kárí ẹ̀.
We are not here to harass anybody.
All right now, take care of yourself. Bye.
We are not here to say any hate word to anybody, and we are not here to harass anybody. We are just here to enlighten ourselves, to create awareness. That is what we are here for. Because nísìnyí báyìí sìn, àṣà tó tún wá kọ́ nísìn ni wípé gbogbo péèjì tẹ́tí lè máa gbọ́ confirm confirm, Report lọ́lọ́ report. Ó láwọn tí ìjọba Nàìjíríà àtàwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí tí wọ́n máa tún sanwó fún, wọ́n wá jókòó sórí péjì èèyàn, wọ́n á report ẹ̀ pa. Tó bá dẹ̀ ti report ẹ̀ pa báyìí, YouTube gbé wálẹ̀ nìyẹn. Kí ẹ̀sùn wo dẹ̀ lọ́ máa fi kàn yín? Harassment. No, torí ẹ̀ lèmi ṣe sọ sí. So ẹ̀yin tẹ́ bá ti rí show mi tí bá ti pariwo pé we are not here to harass anybody o, we are not harassing anybody, kẹ́ mọ̀ pé ohun tó tún bí nìyẹn o. Logo tó tún lò fún wá sí nìyẹn tó fi ń jẹ channel àwọn èèyàn wọn, nítorí pé kí ni? Èèrà ò fẹ́ kòkòrò dénú, olówó ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, olówó ò fẹ́ kí mẹ̀kúnnù kó ráyé gbé. Wọn ò fẹ́ ká wà nínú ìmọ́lẹ̀, wọ́n ṣàfẹ́ ká wà nínú òkùnkùn ní ìlú Nàìjíríà. Inú òkùnkùn ni wọ́n fẹ́ sọ gbogbo ayé sí. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Elédùmarè ò ní fi wá sílẹ̀ o, àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀ o. Fún àǹfààní no, kí n tó lọ síbi ibẹ̀ yẹn, mo fẹ́ fi àsìkò èmi ṣe announcement. Mo ti ń ṣe announcement yìí sí yìí, kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ 5, kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ 6, more than a week tí mo ti ń ṣe. Ẹjọ́ torí ọlọ́, daddy kan san US$100 owó ọjà. Ẹjọ́ torí tọ́lọ́, daddy, mo fẹ́ Lédùmarè bẹ̀yìn, ẹ̀ ní dààmú. Àgbo lẹ fẹ́ rà. Ẹjọ́ torí ọlọ́, ẹ gbá mi láago, ẹ pè mí. Mi ò ní nọ́mbà àwọn èèyàn mọ́. Àwọn tó ẹ̀ṣẹ̀ ń pè mí sí ni mo ẹ̀ṣẹ̀ tó ní nọ́mbà wọn. So ẹ bá wa ṣí ètò so that a lè ṣe kí ni, a lè rí. Ẹ bá mi jù sí WhatsApp contact yín, ẹ bá mi jù sí àwọn WhatsApp group káàkiri, ẹ bá mi hashtag àwọn èèyàn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, daddy, tẹ́ bá wo program yìí, mo ti $100 tẹ́ san. Ẹ jọ̀ọ́, ẹ pè mí so that ẹ lè send address. Ẹ ìgbà tí mo trace owó yẹn tí mo rí, mo try láti wo address yín níbẹ̀, but mi ò rí, mi ò rí. So ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ send ọjà yín sí yín. Ẹ má jẹ́ kí n jẹ haram. Mo fẹ́ Lédùmarè bẹ̀ yín, daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mọ̀ lè mọ ọṣẹ́ mi, ẹ ṣàánú mi o. Daddy tó san $100, ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́ $100 yín o, ẹ wá gbọ́jà yín. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ sà. Tó bá dẹ̀ jẹ́ màmá náà lọ bá wo program yẹn, mummy wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kọ́ pè mí. Mi ní nọ́mbà wọn mọ́ ni mi bá ti pè. So ìyẹn jẹ́ first announcement. So second announcement ni pé fáǹfààní èyí tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ wá ní apartment tẹ́ lè lodge sí, ṣẹ́rí tí bá sọ nǹkan fún yín, ẹ trust me, torí pé kí ni, mi ní jẹ́ kórúkọ bàjẹ́. So mi ò ní gbòfo wá fún yín lórí ìkànnì yìí. Confam ni màá gbé wá fún yín. Kàkà kí gbòfo wá, mi sì ní gbé nǹkan kan wá. Máa ń ṣe kí ni, máa wá wò báyìí, máa máa lọ ṣe káríkárí pikipiki ṣọ́ àwọn èèyàn kiri. So gbogbo èyí tẹ́ bá ní apartment tẹ́ lè lodge sí ní Nàìjíríà, ó wà just 2 minutes drive sí International Mohammed Airport. 2 minutes ní ẹ lè fẹ́ ṣe yín rìn láti bẹ̀dẹ̀ international. Mo lè miss flight mi, mi ò tètè dé airport, wọ́n ti board ìtàn, wọ́n ti check in tán, kò sí nínú ọ̀rọ̀ yìí o. 2 minutes. Ṣé wọ́n rí àwọn kan tó tún wá jẹ́ kí bẹ́ẹ̀ mú yes, confirm gidi ni wípé 24 hours light ó wà, 24 hours electricity ó wà, 24 hours internet ó wà bẹ́ẹ̀, security ó wà, kitchen wà, everything wà ní kí ló ti pè apartment tọ̀dọ̀ títí yín. Kitchen yín wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀, two bedroom wà bẹ́ẹ̀, three bedroom wà bẹ́ẹ̀, a room wà bẹ́ẹ̀, a room self wà bẹ́ẹ̀, a room, then sitting room and kitchen and toilet ó wà. Èyí tẹ́ bá fẹ́ ni. Very nice and lovely place. Ibẹ̀ wà pagidi tó mú yes, tó fine. 2 minutes drive sí International Mohammed Airport. Tí ẹ bá wà ń bẹ̀, bí ìpẹ́ wà l'abroad padà ni. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí project tẹ́ bá fẹ́ lọ ṣe Nàìjíríà. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí holiday yín. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí gbogbo party tẹ́ bá lọ ṣe. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ feel at home bó bá ṣe wù yín. No noise, no ariwo, no ìjà. Kò sí pé mọ́tò pariwo sí yín létí, kò sí pé ẹ wọ́n jà ládùúgbò yẹn, kò sí pé àdúgbò yẹn rough. No, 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 very cool and calm area. So just 2 minutes drive ní sí International Mohammed Airport. So gbogbo èyí tẹ́ bá ní interest sí, WhatsApp number tí mò ń lò ní sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ara iṣẹ́ ibi tí wọ́n ń ṣe òun náà ni wọ́n lọ fi report WhatsApp number tí mo ti lò láti 2021 tó fi block SIM yẹn. Àwọn WhatsApp ban díẹ̀ pé àwọn ò fẹ́ rí nọ́mbà yẹn mọ́ ní WhatsApp. Wọ́n ban díẹ̀ láìsí kókó ẹ̀ṣẹ̀ kan báyìí tí mo ṣẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé mi. SIM àti 2021, ó jẹ́ kí n lose so many contacts. Even ó jẹ́ kí business mi gan kó ṣe kí ni, ó affect business mi. Mi ní parọ́ fún yín, ó affect iṣẹ́ mi.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà ń sìn, ẹ̀yin tẹ́ bá tí wọ́n bẹ ṣe máa reach out sí mi, àbẹ́ ẹ̀yin tẹ́ bá tún mọ àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run láti ara mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. À ọ̀rẹ́ Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. À lágbájá, Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. Ẹ bá mi fún àwọn èèyàn ní WhatsApp nọ́mbà mi tí mò ń lò sí. Tẹ́ bá pè direct, á lọ. Tẹ́ bá pè ní WhatsApp, á lọ. So ẹ free free láti pè mí. Nǹkan kan tó kọ̀ wá wà ń bẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ní kẹ́ pè mí, àbí ẹ̀yin tẹ́ bá ní nǹkan tó ṣe pàtàkì fún Yorùbá Nation, àbí ẹ̀yin tẹ́ bá fẹ́ dash mi lówó, because èmi ò parọ́ ọmọ bá ní àtọ̀rọ̀ èmi ní ìdánwò bí mo ṣe wà yìí, mo gbẹ́ gidi, mo gbẹ́ gidi. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ pè mí. Náà kí wàá la wá ń tà ní iléeṣẹ́ Lady K, Lady K International, èmi náà ni. Lady K Spiritual Store, èmi náà ni. Lady K African Wears, èmi náà ni. Lady K Jewelries, èmi náà ni. Lady K Wig, èmi náà ni. Lady K Purse, èmi náà ni. Gbogbo lòwò lọ́mọ, gbogbo lòwò lọ́mọ. Gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ràn tó bá ti jó wọn àmúṣẹ̀ṣọ́, àmúṣoge, ó wà available lọ́dọ̀ mi bí báyìí. Àwọn fine fine wig. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, tẹ́ dẹ̀ ń ṣàdúrà fún mi. Mo dẹ̀ tún wá fàsìkò yìí sọ pé mi go ní disappoint gbogbo yín. Àwọn tó dáa tó dáa tẹ́ ẹ̀ bá mi rà tí inú yín dùn yẹn náà ní ìmọ̀ gbé wá, ìní bá wọn gbé gbàrọ̀ gùdù wá. So èyí tẹ́ bá ti patronize mi, wá patronize mi. Mo láwọn wig, àwọn braid wà, àwọn kí ló ti pè é, pick and drop ó wà, àwọn lace wig ó wà, àwọn oní coils ó wà, àwọn bone straight ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti braid àti Ghana weaving. Mo ní wọ́n bí báyìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display ọjà fún yín, ẹ ra ìtẹ́ bá fẹ́. Lẹ́yìn yẹn, jewelries wà, àwọn yẹn ring, everything ó wà available bí báyìí. Bákan náà ni purse, bákan náà ni aṣọ ready to wear tàwọn daddy náà wà. Èyí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ ló wà available bí báyìí. Ẹ má fojú wo lójú kámẹ́rà pé aṣọ tó wà wá bẹ́ẹ̀ yóò ṣe lọ títí. Bẹ́ẹ̀ bá pè mí video call, ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo dẹ̀ ní aṣọ ní grade by grade. Aṣọ mi bẹ̀rẹ̀ láti $20 wọ $150. Mo mọ̀ pé tó bá yà wá náà máa bẹ̀rẹ̀ sí ní lóní $500. Ìgbà tá a máa bẹ̀rẹ̀, wo èló èlò la fi bẹ̀rẹ̀? $30 to $50 la fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àti láṣọ $150, a ló ní $20. Ó ní $30 gbà yẹn ló padà di $20 ń sìn. Kẹ́lẹ̀ wo bá ṣe já wálẹ̀ sí. Ó ní $50 gbà yẹn ló di $30 nísìn. Ṣe rí pé mo gé gbogbo ẹ̀ wálẹ̀ ẹ́ kó lọ́lẹ̀, kó dowó, kówó pé ní àlùbáríkà lójú iṣẹ́ kan lówó, àlùbáríkà ni. So èyí tẹ bá ti fẹ́, kẹ́ ṣe kí ni, kẹ́ gbá mi láago, kẹ́ wá wò ó síra wọn pé ohun tó lè mú aṣọ $50 di $30, tó ní $150 dẹ̀ wà, grade by grade ní tòótọ́. So gbogbo ẹ̀ ló wà bíbá. Èyí tẹ bá ti fẹ́ ni, ìbàjẹ́ lace, ìbàjẹ́ àǹkárá, ìbàjẹ́ aṣọ òkè, ìbàjẹ́ damask, anyone tẹ bá ti fẹ́, ìbàdẹ̀ jẹ́ àwọn àdìrẹ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bíbá yìí. Ká wá padà sórí spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi, oṣó ló ń ba ọ́ lẹ́rù kó wí. Yes, fáfàlẹ́ yìí tẹ bá ní àwọn spiritual items tẹ́ lè lò, ẹ ké sí mi. Ẹ actually, mi ò kí ń like àti máa expose gbogbo nǹkan tí a ní ní spiritual items lórí social media, but ẹ bá pè mí, ẹ mọ̀ wípé Kristi lọ́ba. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ tún introduce àwọn èèyàn sí mi. Ah, àwọn èèyàn alálùbáríkà kan wà ní UK yẹn, wọ́n tún fún mi customer. Ẹ lọ ra spiritual items lọ́dọ̀ Lady K. Mi ò ní wá gbogbo yín tì àtàlájà mi náà. Àwọn tẹ̀jọ́ mi lójọ́ kan introduce mi sáwọn èèyàn ní bóyá Lady K tajà fọmọ mi, Lady K, ah, alájà yìí kò ní pa yín fún mi. Mi ò ní wá yín tí ẹjọ́ ẹ pè mí, mi ní nọ́mbà yín mọ́ lọ́wọ́. Gbogbo yín, mo ti lose nọ́mbà yín báyìí sìn. So gbogbo yín tẹ bá nídìí àwọn spiritual items, ẹni bá débẹ̀ ló lè sọ. Tẹ bá lò ó, lẹ máa mọ̀ wípé yes, Kristi lọ́ba. Jésù tí Lady K ń pè kò dá wá o, kò dẹ̀ dójú tì wá, ó gbọ́ àdúrà. Jésù ṣe kí ni? Ó ń wòsàn, ó ń já ìdè, ó ń tú ìdè, ó ń lànà níbi táyé ti sọ wípé kò sí ọ̀nà mọ́. Jésù lọ́ba. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò, ṣé nǹkan ìyọnu ayé ni, ṣé nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà ni, ṣé nǹkan arọ́bí ni, ṣé nǹkan awọ ègúnwẹ̀ èpè ni, àbí nǹkan aṣínà ọlà, aṣínà àánú, lóríṣiríṣi ló wà. Nǹkan àánú wà lóríṣiríṣi. Àwọn nǹkan àánú olóore kíákíá, orí òjijì ó wà. Àwọn nǹkan àrìnàkore tí bá ṣe ń lọ tí mò ń bọ̀ báyìí, kí n máa pàdé olóore ní gbogbo ọ̀nà mi, kọ́ dẹ̀ máa ṣàánú fún mi, kọ́ máa ràn mí lọ́wọ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ẹ̀yọ́nú ọ̀là náà ni, Ẹ káyé máa yọ́nú sí mi báyìí, kọ́ dẹ̀ máa ṣe mí lóore. Gbogbo àwọn nǹkan ìta ẹ, àwọn nǹkan spiritual lóríṣiríṣi òun ló wà. Àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Bákan náà, aláwọn lọ́fíńdà lóríṣiríṣi. Bákan náà dẹ̀ ní àwọn oil náà wà. Gbogbo oil wa ń bì báyìí, kì í ṣe oil lásán, àwọn oil tó ní ìtumọ̀ ni. Oil ṣẹ́gun wà, oil àánú wà, oil back to sender wà, oil arọ́bí wà. Bákan náà dẹ̀ láláwọn nǹkan ọfà ẹ, nǹkan ọfà ṣe kí ni, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi èyí tẹ́ bá ti fẹ́ ni. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ má wòra yín níwọ̀n, ẹ dira o, kò ṣe dúró wò. Ilé ayé yìí, ilé ayé kún fún oríṣiríṣi. Kẹlẹ́dùmarè kó ṣe àánú fún wa ni, kó má jẹ́ ká bá ayé lọ. So ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ má gbàgbé láti bá mi share ètò, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yoruba Nation. We are not here to harass anybody. We are not here to abuse anybody, and we are not here to insult anybody. We are not here to make any violence. We are just here to learn. We are here to learn. We are here to create awareness. That is all. That is all we are doing on this platform here. And God bless you as you are watching me, as you are sharing this show, as you are learning from me. Almighty God will reward every one of us in the mighty name of Jesus. Amen. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.